Good afternoon. Thank you for joining Oyo State Today on BCOS Television. I am Ifeoluwa Olaoye. The leadership of Southwest Zonal Council of the Nigerian Union of Pensioners has formally commended Governor Seyi Makinde for his exceptional commitment to retirees' welfare, highlighting his historic sacrifice of personal salaries and the consistent monthly payment of pensions. This is contained in statement jointly signed by the chairman, Southwest Zonal Council of NUP, Comrade Waidi Oloyede, and the secretary, Comrade Sunday Akin. According to the statement, since assuming office in 2019, the administration has systematically cleared long-standing gratuities dating back to 2008, increasing monthly releases to a record of 6 billion naira as of February 2026 to settle inherited liabilities. The union specifically praised the institutionalization of a 25,000 naira minimum pension and the inclusion of elderly members in free health insurance scheme, noting that these reforms have restored dignity and financial stability to thousands of families by restoring over 3,000 previously removed pensioners to the payroll and providing festive bonuses. The governor has set a new national benchmark for compassionate governance and elderly care in Nigeria. The state government has presented a fully equipped specialized operational vehicle to the Nigerian Airspace Management Agency, NAMA, as part of its ongoing efforts to upgrade the Samuel Ladoke Akintola Airport, Ibadan, to international standards. The vehicle was handed over to the agency by the chairman of the Ladoke Akintola Airport Upgrade Committee, Mr. Bimbo Adekanmbi, on behalf of the state government. Details of the event held within the airport premises are presented by the governor's office correspondent, Olalekan Suleiman.
The work of the Nigerian Airspace Management Agency, NAMA.
Thank you so much. We say big thank you to the governor.
Presenting the operational vehicle on behalf of the state government, the chairman of the Ladoke Akintola Airport Upgrade Committee, Mr. Bimbo Adekanmbi, said the vehicle fitted with modern communication equipment is expected to enhance airspace management and support critical aviation infrastructure at the airport. He added that the gesture underscores the government's commitment to the airport upgrade project, noting that while domestic flight operation have already commenced, construction work on the international terminal is also ongoing.
Is a specialized vehicle, it's fully kitted. It's going to aid the Nigerian Airspace Management Agency, NAMA, in their work. They have a critical function to perform at the airport because they are the ones that grant access to the airside. And this vehicle will be speaking to the instrument landing system and all critical aviation infrastructure. Like it was said when the vehicle was being received by NAMA, this has never happened before that we know about. So this goes on to show the commitment, and we are still continuing. The airside, local side is airside is delivered, local flights ongoing, and we are committed to delivering the international terminal and for international operations to resume after the conclusion of the construction of the terminal.
In his response, the NAMA manager, Mr. Gbenga Famushipe, represented by Mr. Olumide Odutayo, commended the state government for the donation, noting that the vehicle will significantly enhance operational efficiency and safety.
Thank you to the governor for this gesture because this is one of a kind that has happened to us. The representative of the governor has actually explained to us the essence of the vehicle. And I'm here on behalf of my airspace manager, Mr. Gbenga Famushipe. We say thank you, we say big thank you to him because this will enhance our operations, running the runway, the tower, the equipment side, going up and down to make sure everything is intact so that people who are flying, as we know, NAMA is for safety, they can be safe while flying.
Accompanying Mr. Bimbo Adekanmbi was the secretary of the Ladoke Akintola Airport Upgrade Committee, Ms. Sheyi Akinbohun. Olalekan Sulaiman, BCOS News.
Women in the state have been encouraged to embrace the evolving digital landscape, particularly artificial intelligence, as a tool for growth, innovation, and empowerment.
The call was made at the AI Revolution Leadership Momentum, a platform designed to equip women with the skills needed to thrive in business, career, and leadership in the digital economy. BCOS reporter Adebayo Abdurrofil, who was at the event held at the State Secretariat Agodi Ibadan, reports that the wife of the state governor, Engineer Tamunominini Makinde, delivered the keynote address. His report.
The AI Revolution Leadership Momentum was an initiative of the Senior Special Assistant to the Oyo State Governor on Local Government and Chieftaincy Matters, Dr. Ramata Agberemi Dabo, through our platform, Female Leadership Legends, wife of the Oyo State Governor, Engineer Tamunominini Makinde, in a keynote address delivered by the State Head of Service, Mrs. Olubunmi Oni, urged women not to be intimidated by technological changes, but to see them as opportunities for advancement. She expressed optimism that participants had gained practical knowledge to improve their businesses and daily lives, stressing the need for professionals, businesswomen, and civil servants to embrace artificial intelligence for greater productivity.
Her Excellency Engineer Tamunominini Olufunke Makinde said women must support women, that we must encourage ourselves, and we must do so well to train ourselves, to teach ourselves in the art of using AI to improve our work, that in our workplace we should be able to adapt to technological advancement.
In a presentation, a life coach, Reverend Olufunke Adetuberu, emphasized the importance of emotional healing and self-awareness as foundations for effective leadership among women. She noted that unresolved trauma and emotional burdens could hinder growth, adding that women must prioritize their well-being to build stable and successful futures.
As a female leader, if you are battling with rejection, abandonment, probably you are divorced or things that happen to you that has really crushed you, affect your self-esteem, making you to make wrong decisions, the first thing to do is to go to therapy and heal. Therapy is for you to be able to bounce back unscratched and unscruffled.
Also speaking, the chairman, Oyo State House of Assembly Committee on Women Affairs, Honorable Olufunke Comforter, encouraged women to believe in themselves and strive for excellence in all their endeavors. Goodwill messages from Mrs. Aduke Fumilayo and Princess Sheyi Oyewale highlighted the need for women to overcome fear, pursue education, and actively participate in leadership and political processes. Convener of the program, Dr. Ramata Agberemi Dabo, described Female Leadership Legends as a non-partisan platform committed to nurturing women for leadership roles. She stressed that leadership begins from the home, urging women to leverage artificial intelligence to enhance their businesses and professional relevance. Dr. Agberemi Dabo also called for stronger support among women to enable more of them attain leadership positions, while appreciating Governor Seyi Makinde for providing opportunities for women in governance.
Career-oriented women are the women giving back to the society that we do not see on the screen or we do not see on the platform or that do not hold a mic, but they pay their quota and they give back to society to make sure our society is healthy and sane for our children.
The event brought together women from diverse professional backgrounds, all united by a shared goal of harnessing digital innovation for personal growth and societal development. Participants expressed readiness to apply the knowledge gained with a renewed commitment to supporting one another and shaping a more inclusive and empowered future for women. Adebayo Abdurrafi, BCOS News.
You can watch us on GoTV channel 134 and channel 113 on StarTimes. Now, before I go, contribute your quota to move Oyo State forward. That ends the Oyo State Today. Thank you for watching. Good afternoon.
Àlàáfíà wa ọmọ ní di fíafíà. Ẹ̀tún kú ojú lọ́nà ètò èyí àrà fún tọ̀sẹ̀ yìí. Yorùbá ní mọ́ pàṣàmọ̀ ọ̀rọ̀ wọn á ní ìlera lọ́rọ̀. Ó dáa, kí ni ìlera, kí lọ́rọ̀, bó ní ìlera sì ṣe jẹ́ ọ̀rọ̀? Ọ̀rọ̀ má dọ̀rọ̀ ẹ̀yin àgbààgbà, kẹ́ ẹ bá wa dá sí i ká tó lọ sábàlá téńté orí ìròyìn lábala àlejò láti tú pẹ́rẹpẹ́rẹ níbi tá a ti gbàlejò Dókítà Muideen Ọlátúnjí látinú àjọ ìlera lábọ́dé nípínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì máa sọ̀rọ̀ lórí kókó ọ̀rọ̀ tá a pè ní ọjọ́ ìlera. Ọjọ́ wo gan lọ́jọ́ ìlera? Àjọ wo gan sì làjọ ìlera lábọ́dé? Kí lójúṣe wọn? Níbo lọ́wọ́jà wọn sì dé? Àwọn àǹfààní wo làjọ ìlera lábọ́dé ń ṣe fáwùjọ wa gan? Kódà ẹ̀yin ará lé ó tún láǹfààní àti béèrè nípa ìlera ara yín. Ẹ ṣáàjì àpàdé lọ́jọ́ ìsinmi tó ń bọ̀ láago 6 àárọ̀ sáago 7 fábala àkọ́kọ́ àti láago 7 àárọ̀ sáago 8 fábala àlejò níkànnì 98.5 Olúyọ̀lé FM, 96.3 Òkè Ògùn FM, 92.1 Ajílétí FM, lórí tẹlifíṣàn ìpínlẹ̀ Ọ̀yọ́ àti lórí ìtàkùn àgbáyé. Tẹ́lẹ̀ ìdárayá náà sì tún dá wa lárayá. Èyí àrà gbogbogi tẹ́lẹ́gbèjì bá fọwọ́ bà dídùn ní dún. Ẹ̀kú ojú lọ́nà.
In recent past, we heard of building collapse here and there. You know. Are we saying we don't have civil engineers, we don't have structural engineers in the country who should ensure that these buildings, when being constructed, they are up to standard and there won't be any issue?
Well, I always put the blame on three people, three classes of people. The government.
Okay.
The laws are set up by the government. The implementation should also be midwifed and guarded by the government. As long as government is guarding the implementation, I don't think anybody will have the boldness to want to violate the law.
Ẹ káàsán, a kú àtàárọ̀, a kú ọlá Jímọ̀ lónìí, ọ̀pọ̀ rẹ̀ láṣẹ lókè pẹ̀. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀làmúwá fún yín, Ayọ̀rìndé Ọlágòkè ló kọ́ mi. Ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lápá ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí ti gbé oríyìn fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, fún ìfaraẹnijìn rẹ̀ sí ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, pàápàá jùlọ bí ó ṣe ń san owó ìfẹ̀yìntì wọn déédéé lóṣooṣù. Èyí jẹyọ nínú àtẹ̀jáde tí alága ẹgbẹ́ ọ̀hún lápá ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí, Comrade Waheed Ọlọ́jẹ̀dé, àti akọ̀wé ẹgbẹ́ náà, Comrade Sunday Akínfọwọ́sí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe wí, látìgbà tó ti dórí àlééfà lọ́dún 2019, ìjọba ti san gbogbo àwọn àjẹ́lẹ̀ owó ìfẹ̀yìntì tó bá ń lẹ̀ látọdún 2018. Gbèsè oní bílíọ̀nù 3 náírà náà ni ìjọba sì ń san lóṣooṣù tó fi wọ oṣù kejì ọdún yìí. Ẹgbẹ́ náà mọ rírì gómìnà fún bí ó ṣe san owó ìdẹ̀rùn ẹgbẹ̀rún 25 náírà láti mú ìdẹ̀rùn báwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́yìn tí ìjọba yọ owó ìrànwọ́ lóòpọ̀ lórí epo. Bákan náà ni wọ́n lu gómìnà lọ́gọ̀ọ́ ẹnu fún bí ó ṣe ṣètò ìlera ọ̀fẹ́ fún àwọn àgbàlagbà lábẹ́ ètò adójútòfò ìlera, èyí tí ó sì dẹ́rìn pẹ̀kẹ́ àwọn mọ̀lẹ́bí àwọn èèyàn ọ̀hún pẹ̀lú bí ó ṣe gba àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì míì padà lẹ́yìn tí wọ́n ti yọ orúkọ wọn kúrò nínú àkọsílẹ̀ ọ̀hún. Bákan náà bó ṣe san àjẹmọ́nú owó ọdọọdún fún àwọn òṣìṣẹ́, èyí tí mú kí àṣeyọrí wà lẹ́ka ìṣèjọba àti ìtọ́jú àwọn àgbàlagbà tán jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gbé ọkọ̀ tí irinṣẹ́ tó bá òde òní mu wà fún àjọ tó ń mójútó àkóso ètò ìrìnnà òfurufú nílẹ̀ yìí, NAMA, gẹ́gẹ́ bí akitiyan rẹ̀ láti mú ìgbéga bá pápákọ̀ òfurufú Samuel Ládòkè Akíntọ́lá ètò wà nílùú Ìbàdàn kó lè fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ti àwùjọ àgbáyé. Alága ìgbìmọ̀ tó ń rí sí mímú àgbéga bá pápákọ̀ òfurufú ọ̀hún, Ọ̀gbẹ́ni Bímbọ́ Adékànbí, ló fọ ọkọ̀ náà lé àjọ ọ̀hún lọ́wọ́ lórúkọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Akọ̀ròyìn iléeṣẹ́ wa lọ́fíìsì gómìnà, Ọlálékan Sùláìmọ̀, ṣàkójọpọ̀ ròyìn nípa bí ètò náà ṣe lọ ní àyíká pápákọ̀ ọkọ̀ òfurufú náà. Àbọ̀ròyìn rèé Lẹ́nu Olúfẹ́mi Ọ̀dẹ́kunlé.
Alága ìgbìmọ̀ tó wà fún mímú àgbéga bá pápákọ̀ òfurufú Ládòkè Akíntọ́lá, Ọ̀gbẹ́ni Bímbọ́ Adékànbí, ló fa ọkọ̀ iṣẹ́ náà lé àjọ tó ń rí sí àkóso ètò ìrìnnà òfurufú lọ́wọ́ lórúkọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó sọ pé ọkọ̀ yìí ló ní àwọn ohun èlò ìbáraẹnisọ̀rọ̀ ìgbàlódé gbogbo tó yẹ. Èyí nìkan kọ́, ó ní ó wà láti jẹ́ kí ọwọ́ iṣẹ́ àjọ NAMA kó túbọ̀ mú yanyan sí i àti láti ṣe àtìlẹ́yìn fún àwọn nǹkan amáyédẹrùn tó wà ní pápákọ̀ òfurufú náà. Ọ̀gbẹ́ni Adékànbí tún jẹ́ kó di mímọ̀ pé ọwọ́ rẹ̀ yìí ló ṣe àfihàn bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe mú ọ̀rọ̀ àgbéga pápákọ̀ òfurufú Ládòkè Akíntọ́lá lọ́kùnkúndùn. Ó ní ètò ìrìnnà òfurufú lábẹ́lé ti bẹ̀rẹ̀ báyìí níbẹ̀, bẹ́ẹ̀ sì ni iṣẹ́ ń lọ lọ́wọ́ lábala tí ìrìnnà òfurufú ilẹ̀ òkèèrè.
Samuel Ládòkè Akíntọ́lá yìí, a gbé ọkọ̀ yìí wá. Ọkọ̀ yìí kì í kàn ṣe ọkọ̀ lásán, ó jẹ́ ọkọ̀ tí a mọ̀ọ́mọ̀ tí ó jẹ́ pé wọ́n mọ̀ọ́mọ̀ ṣe fún iṣẹ́ Nigerian Airspace Management Agency. Nigerian Airspace Management Agency, NAMA, wọ́n jẹ́ wọ́n ni wọ́n mójútó bí àwọn ọkọ̀ òfurufú ṣe ń bà, bí àwọn èèyàn ṣe ń bọ́ sí pápákọ̀ òfurufú àti gbogbo àwọn ohun tí à ń lò láti darí ọkọ̀ òfurufú tí à ń pè ní instrument landing system. Mọ́tò yìí ni ó wá jẹ́ pé yóò máa bá àwọn instrument landing system yẹn sọ̀rọ̀. Mọ́tò yìí náà fi máa bá àwọn tí ó bá wà lórí pápákọ̀ òfurufú sọ̀rọ̀ pé ẹ bọ́ síbẹ̀ o, ẹ má bọ́ síbẹ̀ o, àti oríṣiríṣi iṣẹ́ tó jẹ́ àkànṣe iṣẹ́ ti ọkọ̀ òfurufú. Mọ́tò yìí ó jẹ́ ọkọ̀ tí a mọ̀ọ́mọ̀ dídì ṣe fún iṣẹ́ yẹn. Ẹ rí i pé wọ́n ti ṣe mọ́tò yìí ní àmọ̀ọ́mọ̀ ṣe fún iṣẹ́ yẹn náà. A dúpẹ́ lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé àti ìjọba Ọ̀yọ́ State. A dẹ̀ ń sọ pé pápákọ̀ òfurufú yìí a ti ń lò fún káwọn èèyàn máa fò ní Nàìjíríà, kán máa fò, kán máa lọ, kán máa bọ̀ tí òkè òkun. Èyí náà tá a bá parí ìdó tí òkè òkun tá à ń kọ́ lọ́wọ́, tá a rò pa parí kí ọdún yìí tó parí, a rí i pé àwọn èèyàn lè máa tẹkọ̀ létí láti bí lọ sí òkè òkun.
Nínú ọ̀rọ̀ rẹ̀, ọ̀gá àjọ tó wà fún àkóso ìrìnnà òfurufú NAMA, Ọ̀gbẹ́ni Gbẹ́ngà Fámúṣípẹ̀, ẹni tí Ọ̀gbẹ́ni Olúmídé Odùtáyọ̀ ṣojú fún, ṣe sàdánkátà ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ọwọ́ rẹ̀ náà pẹ̀lú àlàyé pé ọkọ̀ yìí yóò túbọ̀ jẹ́ kí ọwọ́ iṣẹ́ ó mú yanyan sí i, yóò sì tún fi ẹsẹ̀ ètò ààbò tó péye múlẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ gómìnà wa Ṣèyí Mákindé. A dẹ̀ dúpẹ́ nítorí pé ohun tí wọ́n ṣe fún wa ó yà wá lẹ́nu. Ohun tó ṣe yà wá lẹ́nu wípé a ti rí irú ẹ̀ rí. Ohun tí wọ́n dẹ̀ ṣe fún wa yìí, ọkọ̀ tí wọ́n gbé fún wa yìí, ó máa ran iṣẹ́ wa lọ́wọ́ gidigidi because of ká lè máa lọ sí ibi tí àwọn equipment wa wà àti tower fún safety àwọn passengers, àti bí ẹni tó represent governor ṣe ṣàlàyé fún wa, gbogbo ohun tí a ní láti lò fún safety òun ló ti wà nínú mọ́tò tí wọ́n fún wa yìí. So a dúpẹ́ lọ́wọ́ ìjọba Ọ̀yọ́ State àti gómìnà wa, wọ́n á pẹ́ fún wa.
Akọ̀wé ìgbìmọ̀ tó ń ṣiṣẹ́ lórí àgbéga pápákọ̀ òfurufú Ládòkè Akíntọ́lá, Omidan Ṣèyí Akínbọ̀hún, ló kọ́wọ̀ọ́rìn pẹ̀lú Ọ̀gbẹ́ni Bímbọ́ Adékànbí. Olúfẹ́mi Ọ̀dẹ́kúnlé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Àwọn obìnrin nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti gbà níyànjú láti ṣàmúlò àwọn ẹ̀rọ ayárabíàṣá, pàápàá jùlọ ẹ̀rọ tí ń ṣe bí èèyàn kọ́ni lẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí irinṣẹ́ fún ìdàgbàsókè ọgbọ́n àtinúdá àti ìrónilágbára. Ọ̀rọ̀ mọ̀ràn yìí ló wáyé níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ẹ̀rọ tó ń kọ́ni lẹ́kọ̀ọ́ láti ṣe ìrónilágbára fáwọn obìnrin nípa àwọn ọgbọ́n inú èyí tí wọ́n ń lò láti lè tayọ nídìí okòwò wọn, iṣẹ́ tí wọ́n yàn láàyò àti nídìí ipò aṣáájú lẹ́ka ètò ọrọ̀ ajé lórí ẹ̀rọ ayélujára. Akọ̀ròyìn iléeṣẹ́ wa Adébáyọ̀ Abdulrafi Ọ̀pẹ́ bẹ́yìn níbi ìpàdé ọ̀hún, ẹgbẹ́ àbọ̀. Àgbékalẹ̀ ètò náà ló jẹ́ ojú inú amúgbálẹ́gbẹ̀ẹ́ àgbà sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ọ̀rọ̀ ìjọba àbílẹ̀ àti ọ̀rọ̀ oyè jíjẹ, Ọ̀mọ̀wé Ramota Àgbérẹ̀mí Dabo, láti pàṣẹ àjọ kan tó gbé kalẹ̀ èyí tí wọ́n pè ní Female Leadership Legends. Ìyàwó gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Omini Mákindé, nínú ọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀ èyí tí olórí àwọn òṣìṣẹ́ ọba nípínlẹ̀ Ọ̀yọ́, arábìnrin Olúbùnmi Òní, gbé kalẹ̀ lórúkọ rẹ̀, ó rọ àwọn obìnrin láti má ṣe jẹ́ kí àwọn àyípadà tó ń wáyé lẹ́ka ìmọ̀ ẹ̀rọ kó wọn láyà sókè, ṣùgbọ́n kí wọ́n rí i gẹ́gẹ́ bí àǹfààní.
Wa ìyàwó gómìnà wa, Ẹnjìnìà Tamunomi nínú Olúfúnkẹ́ Mákindé, wọ́n sọ fún wa ní lónìí pé ká gbìyànjú láti máa gbéra wa nígbọ̀wọ́ àwọn obìnrin, ká máa ran ara wa lọ́wọ́. Ohunkóhun tí obìnrin kan bá ń ṣe táwa rí mọ̀ kó dáa, Ká fún ní àtìlẹ́yìn tó pọ̀ngbọ́n. Wọ́n dẹ̀ sọ fún wa pé ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa lénìí, ká máa lò níbi iṣẹ́ wa láti lè jẹ́ kí iṣẹ́ wa kó gbòòrò. Àwọn tó ń tajà, àwọn tó ń ṣiṣẹ́ ìjọba, àwọn tó ń ṣiṣẹ́ olùkọ́, AI tí wọ́n bá ń lò ó, ó máa jẹ́ kí iṣẹ́ wọn kó dẹ̀ wọ́n lọ́rùn.
Nínú àgbékalẹ̀ ọ̀rọ̀ tiẹ̀ náà, olùdánilẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ gbé ayé, ẹni ọ̀wọ̀ Olúfúnkẹ́ Adétúnbẹ̀rù, tẹnumọ́ pàtàkì kí èèyàn ṣàwárí ara rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀pákùtẹ̀lẹ̀ fún ètò adarí tó múnádóko láàrin àwọn obìnrin. Ó jẹ́ kí ó di mímọ̀ pé ọgbẹ́ ọkàn tí ò lójútùú lè ṣàkóbá fún ìdàgbàsókè, pẹ̀lú àfikún pé àwọn obìnrin gbọ́dọ̀ mú ọ̀rọ̀ ìgbáyégbádùn wọn lọ́kùnkúndùn láti lè ní ọjọ́ ọ̀la tó dáa.
Wá tí a bá ní ìṣòro nínú ìdílé tàbí nǹkan kan ṣẹlẹ̀ sí wa, bóyá wọ́n fipá bá wa lò pọ̀, bóyá ọkùnrin ọkọ wa ò ṣe dáadáa, bóyá àwọn ọmọ wa ò ṣe dáadáa, oríṣiríṣi nǹkan tó ti ṣẹlẹ̀ sí wa ní kékeré, tá a bá jẹ́ kó tó bá wọ̀ wá lọ́kàn, tá a bá fi fẹ́ dé ibi gíga, a lè ṣe dáadáa ibi gíga. So mo ń sọ fún àwọn èèyàn pé kán rí pé dájú pé ọgbẹ́ ọkàn wọn ó jiná.
Nígbà tó náà sọ̀rọ̀, alága ìgbìmọ̀ tẹ̀kótó ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ọ̀rọ̀ àwọn obìnrin, Aṣòfin Kọ́ńfọ́tà Ọlájídé, rọ àwọn obìnrin láti nígbàgbọ́ nínú ara wọn, kí wọ́n sì tún tiraka láti máa ṣe dáadáa ní gbogbo àyíkáyè èyí tí wọ́n bá bára wọn. Nínú ọ̀rọ̀ wúrí wọn, arábìnrin Àdùkẹ́ Fúnmiláyọ̀ àti ọmọbabìnrin Ṣèyí Oyèwálé sọ ìdí tí àwọn obìnrin fi gbọ́dọ̀ borí ìpèníjà ẹ̀rù bíbà, kí wọ́n jẹni tí yóò máa wá ìmọ̀, kí wọ́n sì tún máa kópa tó jọjú nínú ètò adarí àti lágbo òṣèlú. Ẹni tó gbé ètò náà kalẹ̀, Ọ̀mọ̀wé Ramata Àgbérẹ̀mí Dàbò, ṣàpèjúwe ẹgbẹ́ tó gbé kalẹ̀ náà, ìyẹn Female Leadership Legends, gẹ́gẹ́ bí èyí tí kìí ṣe tolóṣèlú, ṣùgbọ́n tí wọ́n gbé kalẹ̀ láti máa rí àwọn obìnrin fún ipò aṣáájú. Ó jẹ́ kí ó di mímọ̀ pé ipò aṣáájú bẹ̀rẹ̀ láti ilé, tí ó sì rọ àwọn obìnrin láti ṣàmúlò ẹ̀rọ tó ń ṣe bí èèyàn kọ́ni lẹ́kọ̀ọ́ láti jẹ́ kí okòwò wọn gbèrú sí i. Bákan náà, kí wọ́n sì tún ṣàmúlò rẹ̀ gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́. Ọ̀mọ̀wé Àgbérẹ̀mí Dàbò tí wọ́n pè fún ìfọwọ́sowọ́pọ̀ tó jìndò láàrin àwọn obìnrin kí ó fi lè rọrùn fún wọn láti dépò aṣíwájú. Bẹ́ẹ̀ ló lu gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, lọ́gọ̀ọ́ ẹnu fún àǹfààní tó fún àwọn obìnrin nínú ètò ìṣèjọba.
Àwa kọ́ àwọn ìyá wa lórí AI, báwo ni wọ́n ṣe lò nínú business wọn, báwo ni wọ́n ṣe lè lo AI tó jẹ́ pé wọ́n máa tajà tàbí wọ́n máa teach tàbí wọ́n máa sùn tó dẹ̀ tún lè fi pa owó. Then báwo wọ́n tún ṣe lè fi AI wọ́n tún generate followers láti lè fi tajà kí ẹ̀kọ́ lè bá mọ̀ wọ́n láwùjọ wa.
Ètò náà ló ṣe àkójọpọ̀ àwọn obìnrin láti onírúurú àwọn ẹ̀ka akọ́ṣẹ́mọṣẹ́, ètò sì jẹ́ àfojúsùn gbogbo wọn ó ní ṣíṣe àmúlò ìmọ̀ ẹ̀rọ ayé òde òní fún ìlọsíwájú ara wọn àti ìdàgbàsókè àwùjọ. Àwọn akópa náà ti múra sílẹ̀ láti ṣàmúlò ìmọ̀ tí wọ́n gbà níbi ìdánilẹ́kọ̀ọ́ náà pẹ̀lú ìfaraẹnijìn lákọ̀tun láti ṣèrànlọ́wọ́ fún ara wọn, kí wọ́n sì tún jọ ṣiṣẹ́ papọ̀ láti ró àwọn obìnrin lágbára lọ́jọ́ iwájú. Ayọ̀rìndé Ọlágòkè ló ròyìn fún iléeṣẹ́ BCOS.